Ṣakí Ògún òrọ̀kìn, àgbẹ̀dẹ òrọ̀ bàbà, ará ìlágbẹ̀dẹ, ọmọ oníná èèsàn, òkè apẹ̀sán, ọmọ òwúlẹ̀ wowó, òkè tulu níbi tá a ti ń bàṣàbàrí, ọmọ tó ruru níwájú olókun, tó bá dijọ́ ọjà ẹ pé àṣàbàrí. Ọmọ Ìgbòho mọ̀rẹ́ ní ìlú Alágbàdo Òde, ọmọ atapẹ́tẹ́ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho. Ìgbẹ́tì nílé ọlọ́yẹ Ajíbòkè, ọyẹ́ kì í para Ìgbẹ́tì, òjò ò ní para Ìgbẹ́tì, ẹni a bí sínú ọyẹ́ lọ́yẹ́ pa, bàbá yín ní sọyẹ́ tán kó tó ṣoru, ọmọ ajíbọ òkè 16 tí ń bẹ nínú Ìgbẹ́tì nílé ọlọ́yẹ. Kìṣí ọmọ àtìpá ò jẹ́ sìnkú, ibà Kìṣí ò gbọ́dọ̀ jẹ́wé apá, tó bá jẹ́wé apá, bàbá rẹ̀ ló jẹ. Ọmọ arójò joyè bá a délé tejiteji. Igbó ọ̀rà, ọmọ olúrin apènà, ọmọ olúgbọ́n àgbé, ọmọ sọgbódilé, ọmọ sọ̀gbẹ́dìgboro, ìlú Aláàfin Àjàgbó, ibi wọ́n ti ń sọ̀pẹ́ de.